Hello everyone, welcome to 2024. Welcome to Toyeen Talks 2024. Thank you all for coming. Thank you for last year 2023. Mo dey expect the same support and the same love for this 2024. May this coming year be filled with success, with happiness, and all the things that make life beautiful. Happy New Year to you and your loved ones.
Nísìnyí, ẹ má bínú o, ẹ má bínú, network yẹn ni ò dáa. Mo dẹ̀ mo máa sáré ṣe pápápá kíní. Ó fẹ́ kí àwọn tó súnmọ́ Ọ̀ọ̀nìrìṣà kọ́ máa bá Ọ̀ọ̀nìrìṣà jù, kọ́ máa bá kọ́ máa bínú, kọ́ máa bí ìfẹ́ ẹ. Ọ̀ní báwo, kíní kan báwo. Bọ́lá, President Bola Ahmed Tinubu, are you for real? Ah, ẹ má fọ́ gbogbo àwọn wọ̀nyẹn pátákó sí nǹkan tó bá dá sọ̀rọ̀ ẹ̀. Wọ́n gba passport mi, àmọ́ òkè kíní kan kíní kan. Ìyá ẹ̀ méjì, ìyá ẹ̀ méjì, godmother ẹ̀ àti onícream, àwọn ló ń sá káàkiri nítorí tiẹ̀ àti pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe. Asthma ní, blood pressure ní, ẹsẹ̀ tó tóbi, oríṣiríṣi gbogbo nǹkan ṣẹ́ mọ̀ wọ́n láti release ẹ̀ on medical grounds. Níbẹ̀ yẹn ló tún ti ṣe fake call kan tó lóun pé ìyàwó àlùjọ sẹ́yìn bí lè pé ìyàwó àlùjọ ló pè yẹn ṣá. Ìyàwó àlùjọ kan ló pè tó dẹ́ni yẹn was quick to answer. Ohun ẹni yẹn dẹ̀ gbó kékékékékéké àsìbẹ̀ ni pé ó wà lẹ́gbẹ̀ẹ́. Ara stage shows nìyẹn. Ẹ má fọ́. President of the Federal Republic of Nigeria kò rí nǹkan kan míì rò, kò rí nǹkan kan míì ṣe. Ojú orí ọ̀rọ̀ fracas, ìwọ nìkan ló wà ní, àwọn tó jù ẹ lọ gan wà ní prison. Ah ah. Ọ̀rọ̀ ẹ ló kéré jù. Cyber stalking, cyber gbogbo ẹ̀. Èmi ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó bá pẹ́ ti wo àwọn shows tí mo ṣe ni pé ọjọ́ yẹn ló yẹ kan fi ọjọ́ on the 20 kí náà mú ọjọ́ kejì tọjọ́ tó gbé lọ sí court yẹn ló yẹ kán ti wẹ́n tó máa bá gba bail ẹ̀. There's no point putting her there. For what reason? I said it. Tẹ́ bá wo chat mi. Hello Bobby J, the network is not good and they are still flagging. Sister Olushola Yusuf, how are you? She tells a lot of lies and ó dẹ̀ máa ń dùn mí nígbà tí mo wo chat Lizzy, tí mo wo chat AJ, pé ẹ mọmọ yìí ni. Ẹ má jẹ́ kó gbé yín kọlu ẹni tí ò yẹ kó gbé yín kọlù. Ẹ má jẹ́ kó gbé yín kọlu ẹni tí ò yẹ kó gbé yín kọlù. Ẹ focus sórí nǹkan tí ẹ ń ṣe. Ẹ focus sí nǹkan tẹ́ fẹ́ ṣe àti àwọn gbogbo nǹkan tẹ́ ní. Ẹ gather evidence yín nígbà tó bá yẹ. Ó ní March ni, ẹ̀yin ò tí ì sọ fún wa ń sìn pé March ni. Nítorí náà kẹ́yìn náà máa fún wa ní update. Don't withhold the information. Ẹ má withhold ẹ fún wa ní information, correct information, so that a lè mọ ibi tá a máa bá yín náà pa àdúrà sí. Ìbáwá ilé aṣọ pé kó ṣe marathon prayer. Nǹkan tí mo rí nìyẹn. Ibi mo sọ fáwọn pé èyí tá fi ń ṣe update kirikiri kan kiri kan, mo dẹ̀ rí àwọn kan tó dẹ̀ gbé marathon prayer yẹn, tó gbé sílẹ̀, tó gbé sílẹ̀ lóòótọ́. Kò sí nǹkan tàdúrà ò lè ṣe. Ẹ̀yin náà ẹ gbé àdúrà kalẹ̀ ìpè Olúwa jà fún mi. Ask, don't be throwing around words. How are you, Prince Níyòye Wọlé Florence Ọmọparíọlá, Glorious Glorious, mo rí yín. Mo súnmọ́lá Balógun, how are you? Irọ́ lọmọbìnrin yẹn. Ẹ má jẹ́ kó gbé yín kan oríṣiríṣi kíní kan kíní kan. Ẹ̀yin mọ ẹni tó ẹnì kan tó yẹ kó porúkọ ẹ̀, kó porúkọ ẹ̀. Woman chief yẹn ló yẹ kó porúkọ ẹ̀. Kí ló kàn ní rìṣà nínú nǹkan tó wà nílẹ̀ yìí? Woman kíní kan Oòduà yẹn, òun ló ń ba sá káàkiri àti godmother ẹ̀.
Tó fi fi sílẹ̀ on medical grounds. Tọ́lá Àjàyí Òdòkù Odo Odo, mi lè pronounce mi, Dodo Dodo Do Odo Odoku Odoku Dododo. So ẹ̀ka lẹ gbogbo yín. Nítorí náà ni ẹ má fọ́ fún gbogbo gimmick ẹ̀ yẹn. Don't Kábíyèsí, no Kábíyèsí is involved in her case. Ah ah. Arábìdé Báyọ̀gùn, how are you? No Kábíyèsí Rachel Abiodun, no. Yes, that woman, mi ò fẹ́ dárúkọ. Yes, no Kábíyèsí is involved. Ah, ṣé ẹ rò pé ẹ ṣé ẹ sí Nàìjíríà ní àwọn Tọ́lá tó wà Nàìjíríà, àwọn Tọ́lá Òdòkù tó wà ní Nàìjíríà ṣe busy tó Bọ́lá Ahmed Tinubu of all people? Ní nǹkan tó wà wájú ẹ̀, ọ̀rọ̀ ẹ ló máa wá lọ ṣe òkété tá sẹ́ pé ẹ fòkété lẹ̀. Ṣó tiẹ̀ gbọ́n pa case ẹ̀? It's because you were saying you were sick. Gbogbo nǹkan tá a dẹ̀ sọ pé ó máa padà wá ṣe nìyẹn. Ó padà wá sí òun ó bẹ̀rẹ̀ sí ní bú èébú, ó ń ṣe political talk, wèrè Èkó, ìgbágbá ìkòkò bàbá àṣàsùn. Your video shows you going, that you were in a shop, not going. You were in a shop, you knocked the door of a shop. Is that manipulating? Is that a lie? It shows that you cyber stalked her. My people, my people, ẹ̀yin gan, ẹ má sọ̀rọ̀ jù mọ́. Keep certain information to yourself. Forget about live chat lọ́sàn-án. Forget about live chat lóru. Everybody should focus on whatever they are doing and pray. Ah, pray, pray. Èmi ni mo sọ fún wọn yí pé gbogbo yẹn ń ṣe update, ẹ̀ ń ṣe kákákẹ́ lọ gbàdúrà. Ṣé wọn ò mú lò ní? Wọ́n mú lò náà. Ẹ ṣe marathon prayer, ṣé wọn ò ṣe ni? Torí náà ni pé tí n bá ti fẹnu mi ìbá yín sọ̀rọ̀, kẹ́ ẹ gbọ́. Tí n bá fi bu obì fún yín tàbí mo mu omi kù fún yín, ẹ má mú. Gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ yìí kàn, ẹ má sọ nǹkan kan púpọ̀ mọ́ lórí live chat. Ẹ wá nǹkan míì sọ lórí live chat. Ó fẹ́ gbé yín kọlu Ọ̀nìrìṣà ni o. Ó fẹ́ sọ Ọ̀nìrìṣà the fracas king. Ẹ má fọ́, ẹ má fọ́. Gbogbo ẹ̀yin tẹ́ rò pé súnmọ́ Ọ̀ọ̀ni tàbí tẹ́ mọ̀yàn kankan, ẹ má fọ́. Leave the king out of it. Very soon we will have Ẹ̀sìn and Obuko on Ẹ̀sìn and Obuko on Facebook. Exactly. Ẹ má fọ́. No king is involved. Èmi ò ní bẹ̀ yín o, but my videos, I've put them on never delete so that you will go and say, Adébímpé Aláṣọ Àdúrà ó sọ nǹkan báyìí fún yín gbà kankan. Ṣẹlẹ́ni tó bá ń bọ̀ ní rìṣà jà tàbí tó bá ń bọ̀ ní rìṣà bínú, ẹ kàn bínú ni o. Bàbá yìí ò mọ nǹkan kan o. Àwọn èèyàn tó mọ bàbá yẹn, Olórí Tọ́lá ní kò láwà, you darling Victoria Nwaji, àwọn èèyàn tó mọ bàbá wọn kọ ṣé mo, she is a name dropper, that girl. I want to thank President Bola Ahmed Tinubu, the IG, AIG, Dodaji, Kiriko Kiriko, EFCC chairman, Fund chairman, Tribune chairman, Vanguard chairman, British High Commission in Nigeria, in Kiriko. Ẹ má fọ́ rárá o. Ẹ má fọ́ rárá. She knows how to work the system. Ọmọ tí ìyá ẹ̀ gbé wá lọ́dún 3 sí United Kingdom, tó mú ìyá ẹ̀, tó twist ìyá ẹ̀ bíríkìtì bíríkìtì bíríkìtì, tó kúrò nínú ilé ẹ̀, ṣàìtì mọ̀ ẹ́ pé ọmọ yẹn ó gbọ́n láti máa work system. Àwọn tó bá dẹ̀ ń work system ráyè yìí, tẹ́ bá rí àwọn 10 nínú wọn, àwọn 8 ò ṣoríire. Ó wá lálẹ́ sí láti wá manipulate yín, láti wá dárúkọ Onírìṣà. Ó dárúkọ Onírìṣà, kò dárúkọ Onírìṣà, á dárúkọ Onírìṣà tó ẹ̀ márùn-ún. Onírìṣà doesn't know anything about it. Woman yẹn, woman ní chief yẹn, tó bá sẹ kò ṣe dárúkọ yẹn, tó bá dárúkọ yẹn, Àánú Elizabeth Akínọlá, Fọláṣadé Oyè Lọ́wọ́ tó bá dárúkọ yẹn, gbogbo èèyàn á ti mọ̀ ẹni yẹn ló ń sá káàkiri àti godmother ẹ̀. Ìwọ̀nba náà dẹ̀ ni godmother ẹ̀ lè ṣe gbogbo nǹkan. Òun bleed o, inú òun o, ẹ̀yìn òun o, àwọn òun ti ń sun mí o, ẹsẹ̀ òun tún ti ń sun o, yéè, kíní kan kíní kan. Ṣáwọn wọ̀nyẹn yẹn lẹ fẹ́ ṣe kíní fún? Ibo ó jáde? Nǹkan tí èèyàn bá wùyọ̀ lèèyàn lè jẹ́ lọ hospital ní yàrá kíkí hospital kí hospital tó bá wà tàbí kíbikíbi tó bá wà. Àlùjọ kíní kan kíní kan, ṣé àlùjọ á wà ń bẹ̀ yẹn? Ẹnu ẹ̀ ò ní máa ṣe péréke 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 péréke. Àlùjọ wọ́n jọ máa gbà síra wọn ni. Ìyẹn mọ iná tó ń jó òun, ìyẹn mọ iná tó ń jó òun. Fọlákẹ́ lè sọ̀rọ̀ because Fọlákẹ́ ò ṣèyàn kankan, Fọlákẹ́ ò búyàn kankan lórí social media, kò ṣe live chat. Tó bá ṣe live chat, bí empowerment ló ń wà. Ṣùgbọ́n ìwọ àlùjọ, ohun tó ti fẹ́nu ẹ sọ lórí live chat, táwọn èèyàn ti cop, tó ti gbé sórí YouTube, tó ní evidence is stacking up against you. Each of them is going to stand up to themselves. Torí náà, mi ìfẹ́ kẹ́ fọ́ rárá, mi ìfẹ́ kẹ́ fọ́ rárá. Chief àti godmother òun ni ó dẹ̀ mọ̀ọ́mọ̀ yọ orúkọ chief yẹn kúrò ń bẹ̀. Ó wá ń fi, instead of orúkọ chief yẹn, ó ń fi Onírìṣà sí. Ó ṣò wípé ọmọ tó jẹ́ wípé kò láǹkúrí ni, kò dẹ̀ ní respect fún orí adé, because you don't have to, even if the Kábíyèsí was involved, you don't have to come out and mention his name. And I can tell you categorically that that chief and that Kábíyèsí is not involved. Tó bá gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ gan, máa ṣàgbé ẹ jẹjẹjẹ, má involve òun o, torí gbà sí tó bá gbọ́wọ́, tó bá dá sí, ẹ máa tún lọ fún un ṣe live chat ni. Kò tí ì dá sí sìn, ó bọ́ síta, ó bẹ̀rẹ̀ sọ pé help me to thank the Kábíyèsí Onírìṣà. Onírìṣà, Onírìṣà did not know anything about it. It was your God chief, whatever ṣe ibi tó ti ń sá káàkiri, tó ń ṣe gbogbo ẹ̀, àwọn ló kọ́ ẹ nírọ́ tó máa pa. The fact remains pé ó wà remanded in police custody from the 27th of December to 2nd of January 2004 and 24. That you cannot erase in your life. Don't let anybody be spiteful. Ó fẹ́ spite yín ni. Don't put on a long face. Don't be thinking pé, "Ah, kábíyèsí dẹ̀ dà mí." Oh, no, no, no. Kábíyèsí ò dá anybody. Ẹ má fọ́ fún. Ṣe ni kẹ́ lọ re-strategize, kẹ́ think, kẹ́ wá àwọn facts and figures yín. Ẹjọ́ tó wà ńlẹ̀ yìí, kí n sọ fún yín, èèyàn kankan ò lùyàn kankan, ẹ gbẹ̀jẹ̀ lára yín. Libel ni pátápátá. Owó lẹ máa san, fine lẹ máa san fúnra yín. Ẹni tí ò bá rí fine ẹ̀ san, tó bá sọ pé kókó fine yẹn sílẹ̀, tí ò bá rí san, ó lè wà ní prison tó fi máa rí fine san. Kò ń ṣe case Bàbá Ìjẹ̀ṣà. This is not a rape case. This is a case of pé wọ́n accuse èèyàn kan pé ó kidnap àwọn ọmọ tí wọ́n dẹ̀ ní wọ́n kọ kidnap ni wọ́n rí wọn. So it's just an accusation that you prove yourself. Oh, mi sọ pé kidnap o, mi no kidnap o, lónìí mo kidnap o, lónìí mo ṣe gbogbo gbogbo nǹkan wọn yẹn. Wọ́n máa, at the end of the day, it's going to be a long, a long, a long one. Ó dẹ̀ lè má long, nítorí ìgbà kan rí, kò sígbà kankan rí nínú gbogbo case tó wà lẹ́yìn, case Lizzy Anjorin nìkan ni mo rí tó jẹ́ pé ó náà sàn án. Wọ́n gbé hánu lórí social media ni, ọ̀rọ̀ ẹ̀ dẹ̀ bọ́ sórí social media ni. Anybody tó dẹ̀ lè sọ̀rọ̀ yẹn ní at that point in time. Nígbà tó yẹ òun fúnra rẹ̀ náà di speaker, ó bẹ̀rẹ̀ sí ní fight fún ara ẹ̀. But ẹ má fọ́, ẹ má jẹ́ kó gbé yín kọlu ẹnì kankan, ẹ má jẹ́ kó gbé yín kọlu ọba kankan, ẹ má jẹ́ kí wọ́n gbé yín kọlu ọba kankan, ẹ má jẹ́ kó gbé yín kọlu ọba kankan. Ó yẹ kí inú yín máa dùn ní pé wọ́n tiẹ̀ tì mọ́lé, ó fẹ́ sáré ẹ lọ sílé ẹ̀ náà, ẹ lọ síbẹ̀, òun ló ń stalk yín káàkiri.
Tó lọ sí Radisson tí ò ní booking bẹ́ẹ̀ tó ṣe yẹn, Adebuhari has a very good case against her. I was in my shop, somebody was assaulting me in my shop. Torí bouncer gbogbo èèyàn lórí tó fọwọ́ láyà. Wọ́n bọ́ síta ní oníkọ́lọ́ba iwábi tí tó ti purọ́ pé àlùjọ gbé kínní, ó gbé báàgì òun, ó ti sọ lórí live chat, ó ṣe kínní kan kínní kan kínní kan. Ìwọ ni judge, ìwọ ni jury. Bó ṣe lo manipulative skills nígbà tí Lizzy Anjorin gbé case wá sí, tó gbé wá sí London, sí United Kingdom, ṣé òun ló rò pé ó tún máa ṣe? No, Nàìjíríà náà ń pebi tó wà yẹn. Òun o, òun ti ẹ̀ ti case òun ti bọ́ báyìí, òun lè máa wá sí Nàìjíríà bó ṣe wo, òun máa ṣe, òun máa wá dá epic culture sílẹ̀, òun máa wá ṣe gbogbo ẹ̀ sílẹ̀. Nǹkan tó bá wù ẹ́ ló lè dá sílẹ̀ ní Nàìjíríà. Mind you, charity tó ń pariwo, ìwọ nìkan, ìwọ kọ́ ló kọ́kọ́ ṣe charity. Àwọn tó ti, èmi mo ti bẹ̀rẹ̀ NGO work láti 1998 nígbà tí Abacha wà ń bẹ̀. Mo ti gba funding lọ́wọ́ European Union under Transition Monitoring Group. How old were you in 1998 and 1999? Ọmọ ọdún mélòó nìyẹn? Ọmọ ọdún mélòó ni ẹ ń gbà yẹn? Àwọn táwa ti help, àwọn yẹn tún ti ń help èèyàn. Ọmọ ọdún mélòó nìyẹn? Kó lọ jókòó, kó sinmi, kó bá wá lọ́la, kó wá góòlù sọ́run, kó gbogbo makeup ilé ayé sórí, kó mú gbogbo damask, kó fi wégele 100 sórí ẹ. Who cares about you? The fact is that you spent the 31st of December 2003 and 23 rather into the 1st of January 2024 in prison. I don't want to know if you are, there's nothing like VIP prison or ordinary prison or Jekurede prison. You understand? Kò sí nǹkan tó jọ. Tèmi ni pé ẹ má fọ́. She's got, báwo yẹ kẹ́ ti mọ̀ pé nǹkan tó máa wá sọ nìyẹn. Mo ń sọ fún Abbey pé nǹkan tó máa wá sọ ni, ah, Abbey na change, change kẹ̀. Chameleon will never be the same. Change from what to what? So ó mọ̀ọ́mọ̀ dárúkọ Onírìṣà ni to spite Lizzy and Abike Jagaban. Mo dẹ̀ ẹ̀yin méjèèjì yẹn, ẹ focus, ẹ má fọ́ rárá, torí mo wo show ẹ̀yin méjèèjì. Ẹ má fọ́. Keep majority of your information into yourself, and when you come out, come and tell the truth and not nothing but the truth. Otherwise, keep quiet. Òkété, òkété tán pé yẹn, òun ló máa máa jẹ́ òkété àfìrùjá ire èèyàn gbà. Ọdún tuntun la wà yìí. How are you? Ẹni ẹníjọba Ọlọ́run ló jẹ̀dá lọ. Ayé ni mo rò, ayé ni, ayé ni mo rò, ayé ni, ayé ni rọ́ mọ́ mi mọ́. Sorry, mo máa ń like àti sọ Yorùbá bọ̀, mi ò mọ àwọn orúkọ Yorùbá pè dáadáa. Ẹ má bínú tí mo bá porúkọ yín dáadáa. Nítorí náà ni pé ẹ má fọ́ rárá. Èmi ò ní much láti sọ. Tolúwa nílẹ̀ bàbí tí, how are you, sister mi? God bless you. Mi ò ní much láti sọ ju wípé ẹ má fọ́ rárá, kẹ má jẹ́ kéèyàn kankan kó ah, onírìṣà ṣe máa ṣe bẹ́ẹ̀ yẹn. Nǹkan tó fẹ́ nìyẹn. Ó dẹ̀ mọ, ó mọ àwọn tiẹ̀, ó mọ bó ṣe máa mórí wọn wá. Ah, ah. We need a lot of money for this case. I've never asked you for anything for myself. I've always asked you for people. Kindly donate, kindly donate, kindly donate, kindly donate. Nígbà tí èmi ò ní fi kọ́bọ̀ sílẹ̀. How are you? Adébáyọ̀ Ìfẹ́ Fúnkẹ́. God bless you, my darling sister. Mi ò ní fún mi nígbà tí kọ́bọ̀ mi ò bá síbẹ̀, ẹni tó bá lówó kó lọ́ọ́ máa kówó ẹ̀ fún alálà ńláńlá. Nǹkan tó bá wù ló lè fowó ẹ̀ ṣe. Àwọn máa gba SAN tó gbá ski, àwọn máa gba SAN tó ti gbà fún ẹnu ìṣó tó gbá ski, tó gbá ski, àrí SAN kankan. Ilé tó gbá ski, ilé tó gbá ski, ó dìgbà tí n bá rí ilé yẹn Tó bá fẹ́ ṣe dáadáa, kó publish ẹ̀, plan ẹ̀, kó publish ẹ̀ bí tó kọ orúkọ ẹnu ìṣó sí, tí kì í máa ṣe orúkọ ẹ̀ ló wà ń bẹ̀. Ẹnu ìṣó is just a tenant níbẹ̀ yẹn, and that's why there is rift between the two of you. She has no input. Tí wọ́n fẹ́ kọ́lé fún mi, nǹkan ẹ bá fẹ́ fún mi ní nǹkan náà, ṣì lè béèrè pé, ẹnu ìṣó, ṣé black ló fẹ́ bẹ́ẹ̀ kun wall yìí tàbí white ló fẹ́? Ìwọ ló dominate gbogbo ẹ̀. You are so domineering, very confrontational. Àfojúdi ló ń jẹ́ bẹ́ẹ̀. Má fọ́ fídíò ẹ wà nílẹ̀ ńgbà tó lọ sọ́dọ̀ Adébùhárí. Adébùhárí ò wá bẹ́ẹ̀ níbi kankan, ìwọ ló cyber stalk ẹ̀. Fídíò ẹ wà nílẹ̀ ńgbà tó lọ sí Radisson, tó ò dẹ̀ ní room ní Radisson, tó lọ síbẹ̀, tó sọ pé ó gbọ́ pé àwọn kan wà ń bí, ó tún ń pè é ní political talk lónìí. Àwọn tó rán ẹ, wọn kọ́ ẹ, wọn ò dẹ̀ rán ẹ dáadáa. A mọ̀ pé wọ́n rán ẹ níṣẹ́ ni. Èlò yẹn náà, irinṣẹ́ èṣù náà, òun náà ló máa jẹ́. Ọlọ́run ò ní jẹ́ ká jẹ́ irinṣẹ́ èṣù nínú ọdún tuntun o. Àwa obìnrin, ẹ má jẹ́ ká jẹ́ irinṣẹ́ èṣù nínú ọdún tuntun. Àwa ọkùnrin, a gbọ́dọ̀ jẹ́ irinṣẹ́ èṣù nínú ọdún tuntun. Èèyàn méjì pàdánù rọ́. Tẹni tó bá ń pa fún Obama, ẹni tó ń pa gangan kọ́, ó mọ̀ fúnra ẹ̀. Ibi tẹ́ ti máa mọ ọmọ tó bí ń lé, ọmọ tó dáa nìyẹn. Tó bá jẹ́ pé ọmọ tó ní ẹ̀kọ́ ni ẹ́, tí àwọn èèyàn dẹ̀ rally round láti gbà ẹ́ kúrò ń bẹ̀ yẹn, wàá kọ́ ò ní wá bú èbú rárá lónìí. Ṣé o rò pé inú àwọn godmother àti godchief ẹ, o rò pé inú wọn máa dùn ní nígbà tó bá ríru chat tó ṣe yẹn? Inside their heart, wọn á ná ọmọdé yìí ò gbádùn. Ò dẹ̀ gbádùn lóòótọ́. Ẹni tá a bá tàka fìrà àtùpà tó nóhun àjítọ́nà wò. Ó ṣe jà fitafita lọ́jọ́ yẹn, kọ́ bá tiẹ̀ fi ẹ́ sẹ́yìn káńtà. Tó bá tiẹ̀ jẹ́ pé wọ́n fi ẹ́ sẹ́yìn káńtà lọ́jọ́ yẹn, kó o ṣe wá yọ ẹ́ kúrò níjọ́ kejì. Àwọn náà lọ sunkún báwọn èèyàn ni. Wọ́n jà fitafita, wọ́n sáré lọ, wọ́n sáré bọ̀. Ó wá jáde tán, wá bẹ̀rẹ̀ sí ní ṣe, ó wá ń fẹ́ gẹ̀, òun fẹ́ gẹ̀. A mọ̀ pé nǹkan tó máa wá ṣe, èmi mọ̀ ẹ́ dáadáa ní nǹkan tó máa wá ṣe nìyẹn. Mo dẹ̀ ti mọ̀ pé ó máa dárúkọ President Bola Ahmed Tinubu, dẹ̀ ti mọ̀ pé ó máa dárúkọ Onírìṣà. Àwọn tó yẹ kó dárúkọ ò dárúkọ wọn. Àwọn wọ̀nyí ò mọ̀ nǹkan kan nípa nǹkan tó ṣe é. You think Nigeria is so small like that and they have nothing? Àwọn mẹ̀kúnnù tí yà ń jẹ, gbogbo ibi tí wọ́n máa gbé petrol lọ, gbogbo ibi tí wọ́n máa ṣe gbá sí, tí wọ́n máa ṣe pé problem tó ń ṣẹlẹ̀ ní Plateau State, Bọ́lá Ahmed Tinubu ò tí ì ráyè study, kò tí ì solve ẹ̀. Tiẹ̀ láwa wà lórí table ẹ̀. Are you for real? Ẹ fi ẹni yẹn sílẹ̀, jẹ́ kó máa ṣe interaction náà ń pe gbogbo àwọn tó wá ń bú mi sórí chat mi, interaction ló ń pè. So ẹ fi Bùnmi ọ̀ṣọ́ sílẹ̀, àbí kí ló ní òun jẹ́ tí òfin lè lo real profile. Ẹ fẹ́ kí kébì máa dá àwọn wọ̀nyẹn lò, àwọn tó jẹ́ pé nínú ọdún yìí wọ́n ti ṣòfò, gbogbo nǹkan tó jẹ́ dáadáa nínú ayé wọn ó ti bàjẹ́, torí pé bí Sátidé bá ṣe máa rí, Sunday láti máa mọ̀. Ẹni tó fi ọdún tuntun tó fi bẹ̀rẹ̀ ẹ̀wọ̀n, tó fi bẹ̀rẹ̀ sí ní sunkún, tó jẹ́ pé wọn ò lè gbàdúrà ní ọdún tuntun kan, gbàdúrà sórí ọmọ wọn tí wọn ò lè gbàdúrà, tó jẹ́ pé ọ̀rọ̀ òkété náà fi ń ṣe marathon prayer. Ṣerú àwọn wọ̀nyẹn lẹ fẹ́ kí n máa dá lóhùn? Àwọn tó jẹ́ pé wọ́n wà lórí sígbẹ̀, wọ́n wà lórí wheelchair, àwọn tó jẹ́ pé wọ́n ní mental health problems, ṣáwọn yẹn lẹ fẹ́ kí n máa dá lóhùn? As a professional, I just gonna ignore them. In this new year, I'm going to say what I'm going to say and I'm going to press the ignore button. I'm going to press the ignore button. I'll say what I want to say. You understand? So gbogbo àwọn tó bá ń bú mi yẹn, fi wọ́n sílẹ̀, kán máa ṣeré wọn. Ẹ jẹ́ kán máa ṣeré wọn lórí wall mi. Èmi ò ń delete wọn. It's part of content. Gbogbo èèyàn ò gbúdọ̀ wá sórí wall èèyàn kan wá máa agree pẹ̀lú èèyàn. My wall is a wall that is very objective. Even my own people, irú Bobby J, bí mo ṣe like ẹ̀ tó, tó bá tí ò bá like nǹkan tí mò ń ṣe, tó bá kọ síbẹ̀ pé, "Mommy, I don't like what you are doing," Ṣé bàbá delete àbí kí n máa bù mí ní ebú náà? Torí ìgbà tó ti ń love mi, tó ti ń like mi ń kọ́ ọ̀ Arámidé Máyégún, irú àwọn wọ̀nyẹn tí wọ́n bá ti rí pé nǹkan tí mò ń ṣe inú wọn ò dùn sí wọn tiẹ̀ ní wá.